Ẹ kalẹ́. Mo kí gbogbo wa pátápátá, gbogbo àwọn ọmọ Yorùbá káàkiri gbogbo àgbáyé. Mo kí wa. Mo kí gbogbo àwọn bàbá wa ọba orí adé ọ̀rùn lẹ̀kẹ̀ káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Mo á fàbọ̀ mi sí ìlú Ògbómọ̀ṣọ́. Bàbá wa Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, bàbá wa His Imperial Majesty Ọba Afọlábí Ọláoyè Ọládùnní Ghandi Orúmọgẹ́gẹ́ kẹta. Mo kí yín pé kádé ọpẹ́ lórí, kí bàtà ọpẹ́ lẹ́sẹ̀ bàbá, káwọn ẹ̀sìn ọba kan jẹ́ kó pẹ́, kírùkẹ̀rẹ̀ ọpẹ́ lọ́wọ́, kọ́dọ̀ kínní, kí bàtà ọpẹ́ lẹ́sẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí gígùn fún yín bàbá wa. Ẹ ò ní dàgbà, ẹ ò ní dàgbà òsì. Mo kí gbogbo àwọn mùsùlùmí káàkiri àgbáyé, mo kí gbogbo àwa Kìrìsìtẹ́nì, mo kí gbogbo àwa oníṣẹ̀ṣe káàkiri gbogbo àgbáyé. Ilé wọ̀nà wa kò ní bàjẹ́, ilẹ̀ Yorùbá kò ní dàrú. Kó mọ́ bàa dàrú náà ló jẹ́ kí n yọjú o, kó mọ́ bàa dàrú, because ṣe ẹ rí pé fíìmù yìí ó dúdú bákan bákan. Bí mo ṣe máa ń ṣe nígbà míì tẹ́ pé máa taná sí gbogbo ẹ̀, Ọlọ́run ní pé náà wà, but àwa nítorí wípé a ò rí náà fi ṣe, iná yẹn ò mọ́lẹ̀ tó kọ́ wáyé pé àní gbé òtítọ́ ọ̀rọ̀ jáde rárá. Kì í ṣe pé àwòrán yẹn gangan ni a nídìí púpọ̀, bí kì í bá ṣe wípé kókó ọ̀rọ̀ gangan tá a fẹ́ sọ ẹ̀ ló ṣe pàtàkì jùlọ. Mo kí gbogbo wa pátápátá lẹ́ẹ̀kan sí, ilẹ̀ Yorùbá kò ní bàjẹ́. Àwa tí à ń gbé ẹ̀yìn Ògbómọ̀ṣọ́, tá a gbé nílùú Ògbómọ̀ṣọ́ gangan, pẹ̀lú àwa mìíràn tá à ń gbé ìlú Ògbómọ̀ṣọ́ tẹ́ pé etí wa di sọ̀rọ̀ awuyewuye lórí oyè lèmọ́mú àgbà ìlú Ògbómọ̀ṣọ́, tẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tá à ń gbọ́, ọ̀pọ̀lọpọ̀ lè di tí ń jẹ́ òtítọ́ mú, wọn lè di tí ń jẹ́ òdodo mú. Torí tiwa gangan, pàápàá jùlọ àwa tá a wà ní ẹ̀yìn Ògbómọ̀ṣọ́, ló jẹ́ kí n tún wá ní òru. Òru mọ́ wá yìí, mi gbọ́dọ̀ ta yín, òru ní kódà ó yẹ kí n ti wà lórí bẹ́ẹ̀dì, ṣùgbọ́n fún ìdí kan àbí kejì, lórí òtítọ́, lórí òdodo, mo fi ní màá tún dá oorun yẹn mọ́jú bí wákàtí kàbí 2 ká fi yanjú tí a fẹ́ yanjú. Ọ̀rọ̀ wo ní bàjẹ́, ìlú Ògbómọ̀ṣọ́ ò ní dàrú, ìlú Ògbómọ̀ṣọ́ àtò, àmì àṣẹ. Ọ̀rọ̀ kan tí mo fẹ́ ká ṣàkíyèsí, ọ̀rọ̀ yẹn ṣe pàtàkì, ó ṣe kókó. Ọ̀rọ̀ yẹn, àwọn èèyàn ò fi bẹ́ẹ̀ sọ̀rọ̀ lórí ẹ̀, wọ́n ò fi bẹ́ẹ̀ sọ̀rọ̀ lórí ẹ̀ dáadáa ẹ̀, tàbí wọ́n sọ̀rọ̀ lórí ẹ̀ tó bẹ́ẹ̀. Kì í pé wọ́n sọ̀rọ̀ o, but ó yẹ ká tún lè emphasis lórí rẹ̀. Emphasis yẹn ní Yorùbá, ah, ẹ jẹ́ n túmọ̀ rẹ̀ bó bá ṣe yé mi. Ká tún lù ní, ká lù ní àmọ̀ dáadáa, ká gbá ní àmọ̀ gbà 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 lórí, tó dàtà èèyàn mọ̀ wípé yes, àárín yìí ó fẹ́ àkíyèsí tó tọ́, ó fẹ́ àkíyèsí tó péye, ó sì fẹ́ àkíyèsí tó kúnjú òṣùwọ̀n. Ọ̀pọ̀lọpọ̀ wọn fura sáàrin yẹn, then wọ́n ti da confusion, ìdàrúdàpọ̀, wọ́n ti dà á sáàrin yẹn. Sì wá jẹ́ wípé kódà ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ń wo fọ́nrán nípa awuyewuye tó ń lọ lórí oyè lèmọ́mú àgbà ìlú Ògbómọ̀ṣọ́, ọ̀pọ̀lọpọ̀ wọn gan-an wọ́n fẹ́ mọ́ fura sí tí mo fẹ́ sọ yìí, wọ́n fẹ́ mọ́ fura sí. Ìdí nìyẹn tí mo wá pé àwọn kọ̀ọ̀kan sọ̀rọ̀ lórí rẹ̀, but wọ́n hámà rẹ̀ tó, wọ́n sọ̀rọ̀ lórí rẹ̀ tó, wọ́n sọ̀rọ̀ lórí ẹ̀ tó. Wọ́n sọ̀rọ̀ lórí ẹ̀ o, àwọn èèyàn sọ̀rọ̀ lórí ẹ̀, but a tún máa sọ náà ni. Ní tí mò ń sọ jẹ́ kó yé wa o. Wọ́n ń sọ̀rọ̀ lórí ẹ̀, kọ́dé mi gan ti sọ̀rọ̀ lórí rẹ̀, ṣùgbọ́n àti ìsọ tó, àti sọ̀rọ̀ lórí rẹ̀ tó, a máa sọ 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 sọ, a tẹnumọ́ tẹnumọ́ tẹnumọ́, a máa tẹnumọ́ tẹnumọ́ tẹnumọ́, a máa sọ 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 lóòrèkóòrè, gbogbo gbàkigbà, àárọ̀ ní, ọ̀sán ní, ìrọ̀lẹ́ ní, òru ní, ìdájí ní, gbogbo gbà ńlá máa sọ títí tó ti tọ́ yóò fi lékè. Wọ́n ti dàrú máwọn èèyàn lójú pátápátá. Àwọn alábòsí, wọ́n ti dàrú máwọn èèyàn lójú, ṣùgbọ́n àwa tá à ń fi làákàyè, tá à ń fọgbọ́n ìmọ̀ àtòyè, ẹ̀mí sùúrù tá a fi ń tẹ̀lé bí nǹkan ṣe ń lọ, kò dàrú mọ́ wa lójú. Mo sì mọ̀ wípé, mo lérò náà wípé kò dàrú mọ́ ọ̀pọ̀lọpọ̀ èèyàn lójú, kò dàrú mọ́ wa lójú. Ṣùgbọ́n ká má tún ṣaláì ránra wa létí, Ká má tún ṣaláì sọ lórí rẹ̀ again, torí pé ọ̀rọ̀ tí mò ń sọ yìí, a gbọ́dọ̀ máa sọ gbogbo gbà, gbogbo gbà la gbọ́dọ̀ máa sọ, torí wípé ó ṣe pàtàkì, ó ṣe kókó. A gbọ́dọ̀ máa sọ ni, ká tẹnumọ́, ká tẹnumọ́ dáadáa, ká tẹnumọ́. Ó dàbí èlùbọ́ tí wọ́n sá nígbà òjò nínú oòrùn. Wọ́n ti sá látàárọ̀, kò sóòrùn, kò sí òjò. Ó ń lọ bí ọwọ́ aago 11, aago 12 ọ̀sán. Ẹ wá rí wípé àwọn màmá wa, bàbá wa tí wọ́n sá èlùbọ́ náà kalẹ̀ pẹ̀lú àwa ọmọ, àwọn màmá máa pariwo lẹ́ẹ̀mẹ́wàá wípé ẹ má jẹ́ kójò ó pa èlùbọ́ yìí o, ẹ má jẹ́ kójò ó pa èlùbọ́ yìí o. Bó ṣe gàrí náà wọ́n bá sá, bó ṣe ẹ̀gẹ́ náà wọ́n bá sá, ìyẹn ẹ̀gẹ́ tí wọ́n ti rẹ sínú omi tí wọ́n wà, tàbí èlùbọ́, gbogbo tó bá lè wù kí wọ́n sá, tàbí ẹ̀kù, wọ́n mọ̀ wá pariwo. Wọn ò tí ì rójò pé òjò yẹn sú o, ṣùgbọ́n wọ́n mọ̀ tẹnumọ́ wípé ẹ má jẹ́ kójò ó pa níta sá yìí o, ẹ má jẹ́ kójò ó pa èlùbọ́ yìí o. Gàrí tí ó ti pẹ́ lé díẹ̀ tá a tún sá síta yìí, ẹ má jẹ́ kí òòrùn ó pa o, ẹ má jẹ́ kójò ó pa o. Kódà ráìsì ńgbà míì yẹn máa sá tó bá ti pẹ́ lé, ìyẹn ráìsì tá à ń jẹ lẹ́nu tí máa wà nú àpò tó di ọ̀wọ́n gógó ńsìn tó ká ikú ọ̀fẹ́ lè fẹnu kàn mọ́. Wọ́n tún máa sa. Bàbá wa ni, màmá wa ni, àwọn ẹ̀gbọ́n wa ni, tàbí ẹnikẹ́ni tó bá wá sá kinní yìí tó kọ́ àwọn ọ̀dọ́ tira, ẹnu ẹni yẹn ò wá ní sinmi. Wọ́n ní iṣu atẹnumọ́ kì í jóná. Wọ́n máa rán wọn létí wákàtí wákàtí, lóòrèkóòrè pé ẹ má gbàgbé o, ẹ má jójó ọ̀pá níta sá yìí o. Wọ́n wá máa tẹ̀ mọ́ wọn létí débi wípé màmá wa lè jáde lọ àbí kí bàbá jáde lọ bòmíì láti tún lọ wá bínú ilé ó ṣe tòrò. Ìṣeéṣe kí òjò yẹn wá ká wọn mọ́ta, ṣùgbọ́n gbà wọ́n ti ń tẹnu mọ́ fáwọn ọmọ kí wọ́n tó lọ wípé ẹ má jẹ́ kójò ó pa o, ẹ má jẹ́ kójò ó pa o. Ẹ rí pa náà máa rán wọn létí pé ẹ má jẹ́ àṣẹ mọ́mí wa fa, ẹ má jẹ́ àṣẹ dádì o, ẹ má jẹ́ àṣẹ màmá, ẹ má jẹ́ àṣẹ bàbá o. Wọn ò sì lè ṣe màmá, wọn ò lè ṣe bàbá. Gbogbo wọn lè bí ọjọ́ papọ̀ gbòjò bá kó jẹ́ ń ta. So therefore, àwọn ọmọ náà gbárùkù tí wọ́n bá ti rí tí afẹ́fẹ́ fẹ́ máa fẹ́ pé òjò yìí múra o, ẹ̀já ka, ẹ̀já ka, ẹ̀já ka, wọ́n kà lọ́wọ́ kan. Ìdí nìyẹn ló jẹ́ kí n tún padà wá, ló wá jẹ́ kí n dá fídíò ṣe lórí rẹ̀. N sì fẹ́ kó gùn rárá, níwọ̀nba ṣókí náà ní kí n kàn sọ wọ̀nba ká gbọ́n táyé àgbọ̀, ká mú un lò kó ṣàǹfààní fún wa. Iná ní iyì fídíò tá à ń ṣe jáde. Ẹ̀rí ẹ̀rẹ́ rí pé gẹ́gẹ́ bí mo ti máa ń sọ lọ wípé à ń ṣe àwọn ètò yìí láti má láàfin àbálò Ògbómọ̀ṣọ́ àtàgbègbè rẹ̀, pàápàá jùlọ ilẹ̀ Yorùbá, pàápàá jùlọ gbogbo orílẹ̀-èdè yìí lápapọ̀, láti mú àlàáfíà tó tún tó àlàáfíà kó máa jọba nílùú Ògbómọ̀ṣọ́ àtàgbègbè rẹ̀, kó máa jọba pàápàá jùlọ nílẹ̀ Yorùbá, kó máa jọba pátápátá lórílẹ̀-èdè tá a wà yìí. Ìdí ẹ̀ náà nìyẹn. Ẹ dákun, ẹ má bínú torí Ọlọ́run, ẹ má bínú. Ẹ rí wípé mi ìfìgbà kankan fi wá ṣeré. Ẹ̀yin gangan ní iyọ̀ ayé mi. Mi ìfìgbà kankan fi ọ̀rọ̀ wa ṣeré bí tí wù kọ́ mọ. Gbogbo ẹni tẹ́ ti darapọ̀ mọ́ iléeṣẹ́ Master BCM TV, ìfìgbà kankan yẹn yín kéré o. Ẹ̀yin bàbá mi, ẹ̀yin màmá mi, ẹ̀yin tẹ́ jẹ́gbọ́n mi, ẹ̀yin àǹtí mi, ẹ̀yin tá a jọ jẹ́ dédé, àwa tí à ń bọ̀ lẹ́yìn mi, torí channel mi yìí, ẹ má jẹ́ ká tanra wa. Mo máa ń wò lórí YouTube Studio, àwọn àgbàlagbà pọ́nbélé ìní ń wo channel mi yìí jù. Àwọn àgbàlagbà, àwọn bàbá mi, àwọn màmá mi, wọ́n kárí nǹkan bíi almost 95%, 95% nínú 100. So márùn-ún tó kù tí ó fi pọ́gọ́rùn-ún yẹn ni àwọn éèjì yòókù. Àwọn àgbàlagbà, àwọn bàbá, àwọn màmá ni wọ́n ń wò, wọ́n ń wo channel mi yìí jù. Ìdí nìyẹn, ó tún kún ara tó jẹ́ pé kí n tún fi dúró sím. Ìtumọ̀ dúró sím yìí ni wípé kéèyàn ó dúró sójú kan, kéèyàn ó dúró pa sójú kan. Ojú kan tí mo lè ń sọ yìí ni wípé tó o bá fẹ́ parọ́, múrọ́ yẹn pọ́nbélé.
látòkèdélẹ̀ tí ò ní lábùlà. Tó o bá fẹ́ pa irọ́, tó o fẹ́ pa tí wàá du, tí wàá bọ̀ ọ́, tí wàá sè, tí wàá dín, mú irọ́ yẹn lọ́kùnkúndùn. Má wulẹ̀ fi òtítọ́ kankan gbá lẹ́gbẹ̀ẹ́ rárá. Yóò dúró àsìrọ́ pọ́nbélé, jẹ́ kó dúró lórí jìnnà irọ́. Tó bá dẹ̀ jẹ́ wípé òótọ́ ló bá fẹ́ sọ, bíi ti Masa BCM TV, bíi tèmi tí mò ń sọ̀rọ̀ yìí, dúró pẹ̀lú òtítọ́, dúró pẹ̀lú òdodo, dúró pẹ̀lú òtítọ́, dúró pẹ̀lú òdodo, torí wípé gbogbo ń tà ń ṣe lónìí yìí, ọ̀rọ̀ ìtàn ló máa dà lọ́la. Ọ̀rọ̀ ìtàn ló máa dà. Kò sí bí nǹkan ṣe lè le tó, bó ṣe lè lọ sókè tó, ọjọ́ kan ọjọ́ kan kọ́lọ́ mọ́ pa wá, kó má fara ẹ̀ ṣe wá. Mo dìídì dúró dé tètò yìí ni o. Èmi ń kọ́ àwọn ọgbọ́n kan nínú tó ń ṣẹlẹ̀ yìí. Ìdí nìyẹn tí mo fi sọ wípé mò ń ṣe àwọn programs mi náà, but bí nǹkan ṣe ń lọ yìí, pẹ̀lú ògo tọ́lọ́run bá, kọ́lọ́ kó má pa wá, kó má fa rẹ̀ ṣe wá, má fi sanra wa dè wá, má fowó jẹ wá yà, má fi àlàáfíà jẹ oúnjẹ nìkan kan wá yà. Mo dúró pa ni títí tó ti tó fi lékè by the grace of Almighty God. Mo dúró pẹ̀lú ètò yìí ni lágbára tí tóbi tọ́lọ́run, lágbára tí tóbi tànẹ́ Muhammad sallallahu alaihi wasallam, lágbára tí tóbi ti Jésù. Ẹ̀ mo sọ fún pé mẹ́ta lọ́kan nílẹ̀ Yorùbá, lágbára tí tóbi tọ̀rúnmìlà, mo dúró tán pátápátá ni. Bí ẹ̀ bá wá sòtítọ́, wàá lọ́tàá. Bó o ń parọ́ gan, wàá lọ́tàá. Bó o ń da méjèèjì papọ̀, tó ń parọ́, tó ń mísì ẹ̀ mọ́tọ́, tó ń lọ wájú, tó ń lọ ẹ̀yìn, wàá lọ́tàá. Kí wàá ló dé tó ní dúró lójú kan kan mojú kan yẹn mọ̀ ẹ́, kọ́kàn tiẹ̀ gan kọ́ balẹ̀? Bí rọ́nà bá fẹ́ pa, dúró ti rọ́ pọ́nbélé látòkèdélẹ̀ tí ò ní lábùlà, concrete concentrated irọ́ tí ò ní lábùlà. Tó àjẹpọ̀ tó ló bá fẹ́ sọ òótọ́ yẹn látòkèdélẹ̀, kó mọ̀ lábùlà, ká wo gbogbo fídíò yẹn látòkèdélẹ̀, kan rí wípé, ah, channel bọ̀bọ̀ yìí o, péjì ẹ̀ o, òtítọ́ ni látòkèdélẹ̀. Then tí òtítọ́ tí mò wá ń sọ yìí, a sọ tí èmi ò sọ òtítọ́ tèmi láti wojú rere anybody o. Mi ì sọ òtítọ́, mi ì sọ òdodo, mi ì dẹ̀ dúró lórí òtítọ́, mi ì dúró lórí òdodo kí n wá ojú rere ẹnìkankan. Ní tí mò ń sọ, ẹ jẹ́ kó yé wa o, ẹ kó yé wa o. Mi ì wá ojú rere lọ́wọ́ anybody, mi ì wá ojú rere lọ́wọ́ ẹnìkankan. Ojú rere tá à ń sọ yìí, ẹ jẹ́ ká láàyè ra wa dáadáa. Ọ̀nà tí a fi ń sojú rere pọ̀ gan, gẹ́gẹ́ bí làákàyè mi ṣe gbé. Bóyá kí èèyàn máa retí àǹfààní kan, bóyá kí èèyàn máa retí káwọn kan máa ṣe, ẹ ṣé gan, ẹ kú iṣẹ́ ìjẹta, ẹ kú iṣẹ́ ìjẹrin láyé. Bọ́lọ̀ ń ṣe rán èmi lèmi ń ṣe, mò ń ṣe fúnfọ̀kànbalẹ̀ ara tèmi ni. Tó o bá ń sòótọ́, ò ń sọ fẹ́lẹ́ dá ẹ ni. Tó o bá ń parọ́, ò ń pa fẹ́lẹ́ dá ẹ ni, ò pa fẹ́ nìkan kan. So gbogbo ohun tẹ́dà bá ń ṣe nílé ayé, gbogbo ìwà tẹ́dà bá ń wù nílé ayé, ara ẹ ló ń wù fún. Tó o bá hàn àwọn èèyàn lè mọ̀, ara ẹ ló ń hàn lè mọ̀. Tó o bá ń dùn àwọn èèyàn nínú, ara ẹ ló ń dùn nínú. So èmi ò ṣètò tèmi láti wojú rere níbi kankan o. Mi ì dẹ̀ ṣètò mi láti pé kẹ́nìkan ṣe ráńkà dèdè. Òtítọ́ òdodo tá a ti dúró lé lórí yẹn, tí mo ti dúró lé lórí yẹn, mo wà lórí ẹ̀ lọ títí láéláé ni o. Mo wà lórí ẹ̀ lọ títí látòrí pé kò ń sórí program ilé mi ti bẹ̀rẹ̀ òtítọ́ ń sísọ. Àwọn tó mọ̀ mí dá mi mọ̀, àwọn tó mọ̀ mí bí owó wọ́n dá mi mọ̀, àwọn tó mọ̀ mí dáadáa, tí wọ́n mọ̀ mí dáadáa, tẹ́pẹ́ bá sọ̀rọ̀ mi fún wọn, wọ́n á láwọn mọ̀ mí dáadáa, wọ́n dá mi mọ̀. So àmúlùmọ́là yẹn, ẹ rí i pé àwọn míín wà nílé ayé, ká má sọ̀rọ̀ lórí tó ń ṣẹlẹ̀ gan lÓgbómọ̀ṣọ́ ní lẹ́ẹ̀fù tara wọn gangan, irọ́ yẹn lọ bá star tí wọ́n mú. Àwọn ẹ̀dá míín wà, òótọ́ lọ bá star tí wọ́n mú. Àwọn ẹ̀dá míín wà kan máa rú papọ̀ ń lọ bá star tí wọ́n mú. Èmi ò gbọ́dọ̀ parọ́, ẹ̀dá tèmi ò gbọ́dọ̀ parọ́. Láti àwọn tí bí mi ò kí ń parọ́. So ẹni tó wà lè máa sòtítọ́, tó máa sọ òdodo, nígbàgbọ́ pò lè lọ́rẹ̀ẹ́. Àwọn tó máa dì mẹ́rù nìyẹn o, àwọn tó máa mọ̀ fúnra ẹ nìyẹn. Nígbàgbọ́ wípé o lè ní ọ̀rẹ́ kan kókó, o lè lọ́rẹ̀ẹ́ kan pàtàkì o.
Kódà tí wọ́n bá ráwọn èèyàn tó ń súnmọ́ ẹ lẹ́yìn tó bá ń sòótọ́ dáadáa, àwọn èèyàn á tún máa rí wọn lẹ́yìn pé má súnmọ́ lágbájá, èèyàn burúkú ni. Ìwọ wá bí wọ́n pé bolo burúkú sí, ìyẹn ni wọn ò ní rí sọ. Gbogbo ẹ̀dá ló máa ń bẹ̀rù ẹni tó bá ń sòótọ́. Mo fi àná Muhammad títóbi ọlọ́ba mo fi ṣe búra. Gbogbo èèyàn ló máa ń bẹ̀rù ẹni tó máa ń sòtítọ́. Tó bá fẹ́ pa olówó kú, irọ́ ló lè fi pa olówó kú. Ẹni tó lówó gidi, tó lọ́lá gidi, ìwọ bá lò pẹ̀lú òtítọ́, ó máa bẹ̀rù ẹni, ó máa bẹ̀rù ẹ o, because n tó bá ń sọ lẹ́yìn ẹ̀, ah, bàbá olówó yìí ṣe báyìí, ó ṣe tọ̀hún, ó ṣe wá, ó ṣẹ̀yìn, tó ń sọ lẹ́yìn ẹ̀, níjọba bá tún gbé ẹ déwájú rẹ̀ wípé n tó ń sọ ń jẹ̀ta wá tún sọ, àwọn èyí tó fi rìsáàfù lẹ́yìn ìgbà tó bá sọ ìtọ́sọ lójú wọn tó fi ti rìsáàfù, ó tó fi lé lórí. N tí a ń pè lótìtọ́, n tí a ń pè lódodo nìyẹn. Dẹ́ẹ́ má torí pé ìwọ pẹ̀lú èèyàn ń jà, n tí ò ṣe máa parọ́ ẹ̀ máa kó ṣe láyé, má dán wò, èmi ò ń ṣe. Tẹ́mi pẹ̀lú ẹ̀ bá ń jà, ayé ìjà ọ̀tọ̀ o, ayé oore tó ṣe ọ̀tọ̀ o, èmi ò ń dà pọ̀ mọ́ra wọn o. Tó bá ṣe mí lóore, oore tó ṣe mí dúró lẹ́gbẹ̀ẹ́ kan, ìjà tá à ń jà yẹn dúró lẹ́gbẹ̀ẹ́ kan. Mo lè máa bá ẹ jà gan-an, tó bá tún kan bí torí yẹn pé ibi tá a lá lọ jẹ̀tẹ̀ já lọ o, kí kìíní yọmọ dì mọ́ wa lọ́wọ́ o, ṣebí ń tọ́jà wá pọ̀ nìyá, á dẹ̀ lọ yanjú rẹ̀, á dẹ̀ tó yanjú ẹ̀ tán, a tún lè tò sípò ìjà padà. Bí tèmi ṣe rí nìyẹn. Dẹ̀ ń sọ́dà ká máa gbéra wa sínú gan, sọ́dà kí a gbéra wa sínú wípé mò ń bá lágbájá yẹn dì. Ẹ̀yin àfáà gan lè máa ń sọ wípé kéèyàn máa yan dì ó dáa, wípé tó bá yan odì, tó bá kú sínú odì, wípé kò lè rọrùn wọ̀. Ẹ̀yin àfáà lọ́wọ́ ẹ̀kẹ́ wọ̀ náà. Lẹ́yìn kàńdà mo ń sọ o, ẹ̀yin kàńdà mo ń sọ o, ọlọ́mọ ẹ̀kẹ́ wọ̀ náà. Àwa tá a ka kéwú gan-an, gbogbo òfin là ń tẹ̀lé, gbogbo ọ̀nà ẹ̀rù ń bà wá nítorí pé àwọn òkàlù Kùránì àkàdìtì, àmọ́ tíra àfa kankan, gbogbo bẹ́ẹ̀ ṣe fi ń ṣe wá sí yẹn làwa mú un lò, là ń sáré kójó kójó kójó, ẹ̀mí wa kún fún bẹ̀rù. Kò yé yín, wọ́n ní àwẹ̀ kú ọ̀túnla o, àwẹ̀ kújọ́ 4 tá a máa gbàwẹ̀ o, ìyẹn àwẹ̀ tó lọ yìí ni o. Ẹgbẹ́ pé mo tún yà lọ́kọ́ ló lè nítumọ̀ ni o. Àwẹ̀ kújọ́ 4 o, ìwọ tó bá níkùn sínú pẹ̀lú èèyàn, ẹ rí i pé lèmọ́mọ́ ọ̀jà gbógan fi sọ̀rọ̀, ẹ̀jẹ̀ á dà á pọ̀, ẹ̀ ká parí ìjà, àwẹ̀ ti fẹ́ dé pé èèyàn gbọ́dọ̀ fi òdì yẹn gba àwẹ̀, tí ẹ̀ bá fòdì gba àwẹ̀ kò ní láwẹ̀. Ẹ wò tàjẹ́ tó wà mẹ́ẹ̀ máa sọ fún yín yẹn o, kẹ́rí wípé àwa àwọn àáfàá wa kí wọ́n mójútó àwọn dáadáa, kí wọ́n mójútó ìwà wọn dáadáa ni, torí pé àwọn la síwájú wa, àwọn là ń tẹ̀lé, àwọn gan ni bàbá wa nínú ẹ̀sìn. Ní tí a bá ń là lẹ̀ là ń tẹ̀lé, tí a ń sọ là ń tẹ̀lé, bí wọ́n ṣe lọ́lọ́run rí làwa gbà, bí wọ́n ṣe láàánú bí Muhammad sallallahu alaihi wasallam bẹ́ẹ̀ ṣe ròyìn rẹ̀ gẹ́lẹ́ làwa bá yín gbà. Àwẹ̀ wá ku ọ̀túnla, àwẹ̀ kújọ́ 4, tí àáfàá bá ti níkùn sínú pẹ̀lú ẹnìkan tí wọ́n jọ yan dì, àfọwọ́ sá kójó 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 kójó, ẹ káàárọ̀ o, ẹ káàárọ̀ o, ẹ káàsán o. Ṣé ẹ mọ̀ pé ẹni tó níkùn sínú pẹ̀lú rẹ̀ yẹn, òun tẹ̀lé mọ́ ètò òkè yóò àdá padà pé ẹ káàsán o, pé àáfàá yìí tiẹ̀ ni, àlèmọ́mù wẹ̀ yìí tiẹ̀ ni, làdáni wẹ̀ yìí tiẹ̀ ni, ọmọ kí wẹ̀ yìí tiẹ̀ ni, bó làwọn oyè àdínní oyè àdínní ẹ̀yìn tiẹ̀ ní ẹgbẹ́ àwa ní àìmọ̀ kí wa lónìí pé ẹ mọ̀ pé àwọn ẹ̀kọ́ ọ̀tún la ni wọ́n là gbọ́dọ̀ fi odì gbàwẹ̀. Sẹ́ni kó dáa bẹ́ẹ̀ yẹn, wọ́n bá kíra wọn ni wọ́n bá dùn síra wọn, wọ́n bá gbàwẹ̀ 30 tán, wọ́n tó ń gbàwẹ̀ 30 tán, àáfàá tó wá lóṣò tó kíyàn, làdáni tó wá lóṣò tó kí ẹni yẹn, ìmáàmù tó lóṣò tó kí ẹni yẹn wípé kíjà ó lè parí kó o má fi odì gbàwẹ̀, àwẹ̀ tó ń parí lèmọ́mù tó bẹ̀rẹ̀ odì padà. Mẹ́wàá mọ̀ ń bẹ̀ bẹ́ẹ̀ yẹn ọba parí ìjà, parí ẹ̀ gàbádáyà. Bọ́sàfà ni ẹ, bó ṣe lèmọ́mù ni ẹ, bó ṣe làdáni ni ẹ, tó bá fẹ́ parí ìjà pẹ̀lú èèyàn, parí ẹ̀ tán yányán, parí ẹ̀ kó má ṣẹ́kù kankan. Ìgbà táwẹ̀ ti súnmọ́ tó ti kí ìyẹn, o ti parí ìjà yẹn ní finally.
Àwẹ̀ yẹn tún wá parí. Ìjà tó ní ó parí káwẹ̀ tó dé, kọ́lọ́n lè gbàwẹ̀ rẹ, ó parí ẹ̀ lóòótọ́. Àwẹ̀ tó ń tán báyìí, tẹ́tún sọdún, ó tún continue òdì pẹ̀lú ẹni yẹn. Ẹ̀kọ́ wo gan la fẹ́ rí kọ́ lára yín gan? Ẹ̀kọ́ rere wo la fẹ́ rí kọ́ lẹ́dọ̀ ẹ̀yin àfa alákatakítí? Ẹ̀kọ́ rere wo la fẹ́ rí kọ́ nbì yẹn? Àwa parí ìjà torí kọ́lọ́run lè gbàwẹ̀. Then gbà, ta ló sure pé bá a ṣe gbàwẹ̀ ń tán lọ́lọ́run ti gbà á? Ta ló sure nu gbogbo ẹ̀yin àfa gan, nu gbogbo àwọn mùsùlùmí? Ta ló sure, ta ló dá lójú wípé bá a ṣe gbàwẹ̀ ń tán gẹ́lẹ́, Ọlọ́run ti tẹ́wọ́ gbà lọ́wọ́ wa? Àdúrà náà là ń gbà pé kọ́lọ́run kó gbà á. Àdúrà là ń gbà o. Kò sẹ́nìkan kan tó lè fọ́ sọ̀yà wípé èyí tọ́lọ́run gbà ní, èyí tọ́lọ́run kọ́ lẹ́nìí, èyí tọ́lọ́run fún ní 100% ní, èyí tó wọ 80% ní. Gbogbo wa ń ṣe àfihàn bẹ lọ́hùn. À ń lórúkọ àná Muhammad sallallahu alaihi wasallam, ìfẹ́ tọ́lọ́run ní sànẹ́ Muhammad sallallahu alaihi wasallam ńlá ń lò láàfin bẹ lọ́hùn. Kọ́lọ́hún kó dárí gbogbo ẹ̀jìn wá. Ẹ wà nìyẹn, ẹ má wò pé mo tún yà lọ o. Ntọ́ bá yẹ ká sọ, ká sọ ọ́. Ṣé wá rí ètò tòní yìí? Ẹ dákun, má bínú sí mi. Ṣé ẹ rí ẹ̀yin tẹ̀ tí ń wo fúnra mi bọ̀ tipẹ́tipẹ́, tí ẹ̀ tí ìmọ̀ ibi tẹ́ ti tẹ̀ka sí i, pẹ̀lú àwa tá a tún soríire, tá a bá tá a ṣalábàápàdé fídíò tuntun, a kú oríire, a kú oríire, a kú oríire. Ṣé ẹ rí fídíò tẹ́ ń wò yìí gangan, nísàlẹ̀ rẹ̀ lọ́wọ́ ọ̀tún, ẹ rí tí wọ́n kọ subscribe, subscribe. Ẹ fi ká tẹ̀ lórí, yóò paradà, yóò gbé dí sẹ́yìn, yóò wá di subscribed, yóò wá gbé aago kékeré kan sẹ́gbẹ̀ẹ́, that is notification bell. Ẹ fi ká tẹ aago yẹn mọ́lẹ̀, aago yẹn ó yí padà, yóò di aago oríṣi mẹ́ta, yóò wá tó wá látòkè. Èyí tó wà lókè pátápátá yẹn tí wọ́n kunú rẹ̀ ní dúdú tàbí funfun, tí wọ́n kọ ALL sẹ́gbẹ̀ẹ́ rẹ̀ yẹn gángan ní kẹ́tẹ̀. Tẹ́ bá ti tẹ́ yẹn ní pẹ́ ti gbà láti nìyẹn. Ní kété táwọn fídíò bá ti ń jáde, tí short ń jáde, táwọn wà lórí live, tí live ń jáde, ẹ̀yin làkọ́kọ́ tí ó kọ́kọ́ máa rí. Ẹ̀yin lẹ́kọ̀ọ́kọ́ máa rí wa wò bí rẹ̀ ní wá kẹ́ tó rí i. Lábẹ́ fídíò yìí gangan, ẹ̀rí tí wọ́n kọ JOINC, ẹ fi ká tẹ̀ ẹ́, ẹ follow rẹ̀. Tó bá ti kọ successful, ẹ ti di membership nìyẹn. Lábẹ́ fídíò yìí gangan, ẹ tún rí THANKS, super thanks. Ẹ fi ká tẹ̀ ẹ́, ẹ follow òun náà. Tó bá ti kọ successful, ẹ ti darapọ̀ pátápátá. Wọ́n lè ṣe Master BCM TV nìyẹn. Ilé wọ̀nà wa kò ní bàjẹ́. Ẹ rí i pé mi ò fi yín ṣeré ńgbà kọ̀ọ̀kan, mi ì fi yín ṣeré o, torí wípé tá a bá ń ṣe fídíò jáde tá a réèyàn wò ó, ó máa sú wa. Iṣẹ́ tó dẹ̀ wá mi fídíò máa yẹ kí n tàn yín o. Tá láàárọ̀ ń bẹ, tọlọ́sàn ń bẹ, tìrọ̀lẹ́ ń bẹ, tààrin òrùlé ìsìn yìí, òru yẹn ò tí ì ru tó, ṣùgbọ́n yóò padà débi òru kóńgó tó parí. Ẹ wàá rí yẹn. So kò sáyé, kò sóorun, pẹ́pẹ́ yóò lójú oorun, àìsùn ní gbogbo ìgbà. So tí ẹ̀ máa wá ń ṣàìsùn, tó ń ṣàìsùn, tí ọ̀wá rèèyàn wo fídíò rẹ̀, ṣé kò ní sóun gan? Ó máa sú. Ìdí náà tí máa fi ń dúpẹ́ lọ́wọ́ yín. Ilé ìwọ ọ̀nà wa kò ní bàjẹ́. Ilẹ̀ Yorùbá ò ní dàrú o, ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́. Gẹ́gẹ́ bí tí mo wá ń sọ, ká kọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ká dúpẹ́ lọ́wọ́ Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Gẹ́gẹ́ bí ṣe máa ń sọ fún wa, mẹ́ta lọ́kan nílẹ̀ Yorùbá. Ká dúpẹ́ lọ́wọ́ Jésù, ká dúpẹ́ lọ́wọ́ Ọ̀rúnmìlà. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́. Ọ̀nà táwọn ọ̀tá fẹ́ gbà tí wọ́n fẹ́ fi dá ogun kalẹ̀ nílẹ̀ Yorùbá, ọ̀nà táwọn mùsùlùmí alákatakítí tí wọ́n fẹ́ lò láti fi gbé ogun ẹ̀sìn kalẹ̀ nílẹ̀ Yorùbá, wọ́n fẹ́ kọ́ bẹ̀rẹ̀ ńlú Ògbómọ̀ṣọ́ ni la fi ń ké, la fi ń gbà ládùúà, ló ń kálukú fi ń rin ọ̀nà tó tọ́, ọ̀nà tó yẹ, ọ̀nà tó mọ̀, láti fi jẹ́ wípé ọ̀nà tó o bá mọ̀ rìn láti fi ran ilẹ̀ Yorùbá lọ́wọ́, láti fi ran ilẹ̀ Ògbómọ̀ṣọ́ lọ́wọ́, ká má fi rí wàhálà, ká má fi rógun, ká má rí já ẹ̀sìn. Ìdí nìyẹn o, ìdí nìyẹn. Àgbà kọ́bọ̀ ń bẹ o, ọ̀fẹ́ ló bá dé o, ọ̀fẹ́ ló bá dé o. Ìdí nìyẹn o. Àdẹ̀wá ní lajú wa kalẹ̀ kí n tí àwọn bàbá bàbá wa, ẹ wòyà tí wọ́n jẹ kó tó di pé lù ń dúró, kákan wa máa wò sòwò, káwọn kan sì gbé wa lé àwọn míì lọ́wọ́, kó máa kọlà míì fún wa, kan change èdè ẹnu wa, kan yan adarí míì fún wa, sọ wá lè rọrùn ni. Ẹ̀sìn yìí ni wọ́n fi ń bojú, ẹ̀sìn Islam yìí ni wọ́n fi ń bojú o. Ẹ rí i pé fíìmù mi kan tó jáde lánàá tí bàbá wa Mudiru Markaz tí wọ́n táyé, àwọn náà sọ̀rọ̀ níbi fíìmù yẹn. Ẹ gbọ́rọ̀ tí bàbá sọ, ẹ gbọ́dọ̀ tí bàbá sọ ni mo fi sọ pé èmi ò ní máa repeat àwọn fídíò kọ̀ọ̀kan tí n bá ti ṣe sẹ́yìn mọ́. Mo fi sọ pé ká subscribe. Àwọn fídíò tí ti ṣe kí n tó ṣe léyìí, ẹ wò wọ́n lọ, ẹ wò wọ́n lọ, ẹ wò wọ́n lọ, ẹ wò wọ́n lọ sẹ́yìn. Ìtumọ̀ ọ̀rọ̀ tí mò ń sọ máa yé yín. Tẹ́ bá lẹ wo fídíò titun tẹ́lẹ̀ gbádùn rẹ̀, mi ò jayàn, ẹ gbádùn rẹ̀ lóòótọ́, but ẹ lọ sẹ́yìn ẹ̀wọ̀ àwọn tí mo ṣe kí n tó ṣe léyìí. Gbà ẹ lẹ́wàá tún rí i pé ata tó iyọ̀ dùn. Fíìmù yìí gangan tún wá tún yín yé, yóò tún wá, ẹ tún wá mọ̀ túmọ̀ ẹ̀ dáadáa. Àwọn àáfàá yìí àfi káká gbárùkù títí ń lọ o, kọ́ mọ́ kó wa lẹ́rú fáwọn mi, fáwọn ọ̀ràn mi o. Ìlú Ògbómọ̀ṣọ́ ẹ̀dẹ̀ ni wọ́n target, ìlú Ògbómọ̀ṣọ́ ni wọ́n target. Mo sọ pé ọ̀rọ̀ kan ń bẹ, a máa iron ẹ̀ ní bí àṣà àwọn olóyìnbó, we go dey iron am, a máa lọ ojoojúmọ́ ni, a máa rántí, a máa sọ jáde ni o, torí wípé bí náà bá tán lásọ, ẹ̀jẹ̀ ò tán lè kánná, ẹ̀jẹ̀ ò tán lè kánná o. Jẹ́ẹ́jẹ́ ni ọba jókòó sáàfin o. Nítorí àmú mi sọ̀rọ̀ yìí ni pé àwa tá a sí ń lu Ògbómọ̀ṣọ́ tá à ń dá sí ọ̀rọ̀ yẹn, ọ̀pọ̀lọpọ̀ mọ ń tó wà ń di ọ̀rọ̀, ọ̀pọ̀lọpọ̀ mọ tó wà ń di ọ̀rọ̀. Fídíò àbí fọ́nrán tí lèmọ́mù ọjà gbó tí wọ́n ń rí ńlọ́pọ̀lọpọ̀ fi ń sọ tó rí. Wọ́n ṣe jẹ́ àfáà jẹ́ o, wọ́n ṣe yẹ ìmáàmù jẹ́ o, Kírísítẹ́nì ó ṣe wá Kírísítẹ́nì ọ̀sẹ̀ yìí o. Ẹ ṣèwádìí ọ̀rọ̀ délẹ̀, ẹ ṣèwádìí ọ̀rọ̀ o, ẹ ṣèwádìí. Ẹ bá wá ṣèwádìí délẹ̀, ẹnìkan ò ní kọ́ yín tó ti tọ́ ọ̀rọ̀ tí ó fi ojú ara rẹ̀ hàn yín kedere. Ẹ yọwọ́ pé mùsùlùmí ni mùsùlùmí lèmi, ẹ yọ pò mbẹ́ o, torí tẹ̀ bá ń fọwọ́ yẹn sí ogun lẹ̀ ń wá. Ọlọ́mọ sì jẹ́ arógun, wọ́n jẹ́ àrí wàhálà. Ẹ jẹ́ á sòtítọ́ níbi òtítọ́ ọ̀rọ̀ wà, ẹ jẹ́ ká sọ̀rọ̀ níbi ọ̀rọ̀ wà o. A ò fógun, a ò fẹ́ wàhálà, a ò fẹ́ fìtínà, a ò fẹ́ jẹ́sìn ilẹ̀ Yorùbá o, a ò fẹ́ jẹ́sìn o, a ò fẹ́ jẹ́sìn. Ibo lọ̀rọ̀ yìí ti wọ́ wá gan? Ètò bẹ̀rẹ̀ o, ètò ti bẹ̀rẹ̀ o. Ní tí máa ń sọ fún wa wípé ìwọ tójú bá ń kán, tó fògìjà, tó bẹ́ sáàrin, ò lè gbádùn fídíò tèmi o. Ìwọ tójú ń kán, tó fògìjà bíi puma, tó bẹ́ lọ the end, ò lè gbádùn fídíò yìí, àfi kó mú láti bẹ̀rẹ̀, kájọ máa tẹ̀ kẹ́jẹ́kẹ́jẹ́, ká máa tẹ̀ lẹ́sẹẹsẹ tí ó fi dópin. Irú ẹni bẹ́ẹ̀ ló máa mọ̀ pé òun wo fídíò mi. Gbogbo tí mò ń sọ yóò wá nítumọ̀ lójú irú ẹni bẹ́ẹ̀, létí irú ẹni bẹ́ẹ̀. Tá a bá tún wá wò tán, ká padà sẹ́yìn, ká lọ wọ àwọn fídíò tẹ̀yìn, àtọ́wà tó iyọ̀ wá dùn, ìtumọ̀ rẹ̀ ó tún wá jáde lọ́nà àrà, yóò tún wá jáde lọ́nà ọ̀tun. Bó ṣe jẹ́ nìyẹn. Ibo ni náà ọ̀rọ̀ ti rú wá gan tó fi di pé wọ́n ń pariwo kábíyèsí ni o, ẹ̀yin bàbá wa ọba Ghandi ló fẹ́ yọ lè mọ́mú o, ọba Ghandi ni o, Kírísítẹ́nì mọ̀ ni olólùwọ̀n yọ lè mọ́mú. Ibo lọ̀rọ̀ ti wọ́ wá gan? Kí làkíyèsí táwa ṣe? Because kó o tó máa kún wọn láti wí pé ọba ló fẹ́ yọ lè mọ́mú o, kí ni evidence tó ní? Kí ni kókó ọ̀rọ̀ tó ní? Kí ni àwọn nǹkan tó rí tó dá ọ lójú? Kí làwọn ìgbésẹ̀ tó ti rí? Kí lọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ táwọn èèyàn sọ tó ti gbọ́ tó fi dá ẹ lójú, tó fi hàn sí ẹ gedengbe wípé ọba ló fẹ́ yọ lèmọ́mù ń pò? Ká bẹ̀rù Ọlọ́run fa, ká bẹ̀rù Ọlọ́run o, ká bẹ̀rù Ọlọ́run o, ká sì bẹ̀rù Ànábì Muhammad sallallahu alaihi wasallam, ká rántí ọjọ́ tí ó kù àwa nìkan nù sàárè. Gbogbo tí wàá bá sọ rí pé orídìí rẹ̀, gbogbo tó bá fẹ́, ẹ jẹ́ ká gbé tẹ̀sìn kalẹ̀. Ẹ̀sìn Islam, ẹ̀yin àfánàlẹ̀ máa sọ pé kò kọ́ wa nírọ́. Èèyàn méjì ó ṣe máa jà, awuyewuye ó ṣe wà ńlẹ̀ tẹ́ ẹ̀ ní gbọ́jọ́ ẹbì kan tẹ́ kàn máa pé mo yìí ẹ bó à ń pè ìmáàmù ni, làdáni ni, àfáà ni, ẹ kàn tó sẹ́yìn ẹ̀. Ayé ti kọjá bẹ́ẹ̀ fa. Ẹnìkan má dogun lẹ̀ o, ẹ má da ogun lẹ̀ o. Àwa tá a kéwú pọ̀ jù yín lọ o, àwa tá a kéwú pọ̀ jù yín lọ o. Gbogbo òrìn táyìn rìn yẹn, táwa bá tẹ̀lé, ogun lẹ́ẹ̀dá kalẹ̀. Kò ì séèyàn méjì tẹ́ lò fogun jù àwa tá a kéwú yìí náà lọ. Àwa tá a kéwú yìí náà lẹ́ lò. Gbogbo yín ti tọ́ àdùn ayé wò, Àwọn àáfàá ayé ijọ́ òun ò lé ilé ńláńlá bàǹbà. Èmi ò pé wọ́n ń sùn ta o, ẹ má sì mí gbọ́ o. Ìpá àáfàá ń sun abẹ́ pẹpẹ o. Ilé tó dáa náà wọ́n ń gbé, ṣùgbọ́n ojú wọn ò wọ ilé ràbàtàràbàtà. Àwọn àáfàá àjọ ojú wọn ò wọ mọ́tò dẹ̀ǹkùdẹ̀ǹkù. Mélòó ní lo mọ́tò nu wọn? Mélòó ní lo mọ́tò nu wọn? Láyé jọ́hún kí o lè má mú àgbà kó tó máa lo 504. Ọlọ́run yọ́nú sí pátápátá ni, pátápátá lọ́lọ́run yọ́nú sí. Nítorí pé president Nàìjíríà gan 504 yìí ní lò. Làáfàá kan wá sọ pé dandan dandan àfi kóun ó lo jíìpù, bó ló ti fẹ́ rí, bó tiẹ̀ rówó ẹ̀ tó lè rà. Ẹ já ṣe jẹ́jẹ́ fa. Gbogbo adùn ayé lẹ ti tọ́ wò, adùn ayé ẹ ti tọ́ gbogbo ẹ̀ wò. Ẹ ń lọ Mẹ́kà fà, ẹ ń lọ ìlú òyìnbó fà, ilé ńláńlá dẹ́ǹkù dẹ́ǹkù, mọ́tò ńláńlá dẹ́ǹkù dẹ́ǹkù ilẹ̀ ń lò. Gbógun bá dé lógun tẹ̀ ń fọwọ́ fà yìí, ṣé ẹ lè jagun? Kò sẹ́yìn ó lè dúró, kò sẹ́ni tó lè dúró nu yín. Mo fi ọlọ́mọ mi mo fi ṣèbúra, kò sẹ́ni tó lè dúró nu gbogbo yín, torí pé ẹ ti tọ́ adùn ayé wò. Mọ́tò tó wọ́n ju ìdí àfáà lẹ́ ti rí i. Èmi ò bínú àfáà o, ẹ má sì mí gbọ́ o. Kọ́ máa da fẹ́yìn àfáà ni o, kọ́ da fáwa náà, kọ́ da fún gbogbo wa, kẹ́nìkan má wojú ẹnìkan jẹun ní o. Ìdàdúrà tí mò ń gbà o. Ṣùgbọ́n ogun tẹ́ fẹ́ dálẹ̀ sáwọ́ àmọ́ wòyìn ràn ni. Ṣé àmọ́ wòyìn ràn sáwọ́ làjú? Ẹ̀ ń kà yí pé ànábì ló wọn òfogun mọ́. Ìwà yín sì jọ mógun kógun ó ṣẹlẹ̀. Bí èèyàn méjì bá ń jẹ́ èyàn ṣèwádìí ọ̀rọ̀ ni. Ojú kálukú ti là o. Ibo ni àìgbọ́ra ẹni yé gangan ti wo? Ibo ni bí mọ̀nàfìkì là á pè ní bí jàǹbá ni? Ibo ló ti jáde gan? Á gbọ́ díẹ̀ nú ẹ̀ lálẹ́ yìí, lóru yìí á gbọ́ díẹ̀ ń bẹ̀. Jẹ́jẹ́ lọ́ba kú jókòó, a níyé sọ o, a mọ̀ sọ gbogbo ìgbà ni kò ní sú wa. Jẹ́jẹ́ bàbá wa ọba Ghandi jókòó sáàfin, wọn yọjú sẹ́nìkan kan lẹ́nu yín. Lèmọ́mù yìí náà lọ bẹ̀rẹ̀, ló kó sàtífíkẹ́ẹ̀tì lọ kó lọ bá ọba láàfin. Wọ́n ní bàbá òsínlẹ̀, ọba travel. Ó pe bàbá lórí fóònù, bàbá làwọn wà lẹ́kọ̀ọ́, àwọn ti fẹ́ yọ ọ̀sẹ̀ sílùú òyìnbó sí àwọn níbi àwọn ń lọ. A ẹ máa bọ̀ nílé, ẹ máa bọ̀ nílé, ẹ máa bọ̀ nílé o. Àfìgbà tó dá bàbá padà wá sílùú Ògbómọ̀ṣọ́, iṣẹ́ ìlú bẹ̀rẹ̀ náà nìyẹn. Iṣẹ́ ìlú òjò bẹ́ẹ̀ lọ o, kò sẹ́ni tí ò lè kọ̀ǹtúrò ọba. La fi sọ wípé ìlú ni wọ́n ń sìn, àwa ni wọ́n ń sìn o, àwa ni wọ́n ń sìn o. Àpẹẹrẹ rẹ̀ dẹ̀ ti yàn lára ọba bàbá wa Ghandi yìí. Ẹ rí wípé gbogbo ohun tí ìlú ń fẹ́, tí ń dùn mọ́nú ìlú, tí ń dùn mọ́ àwọn aráàlú nínú, tí ó mú ìlú dàgbà, tí ó mú ìlú gòkè àgbà, ní bàbá yìí ń lé. Mélòó làwọn ni, mélòó wọn fẹ́ jẹ ńbẹ̀? Mélòó wọn fẹ́ jẹ? Omi ti kú ní Ògbómọ̀ṣọ́, ìwọ̀n ìbírù mi tómi ò ti yọ mọ́ l'Ògbómọ̀ṣọ́, omi ti ń yọ padà ń sìn yìí. Gbogbo àwọn ibi tí ọ̀dà abáni ọmọ tún ṣe, ẹ̀kọ́ ṣọ́ọ̀bù ẹ̀ ṣe wọ́ ẹsẹ̀ yìí. Empowerment bàbá ń ṣe bágbára wọn ṣe mọ́. Iṣẹ́ bàbá ò tí ì bẹ̀rẹ̀. Ẹ wò gbòjó ńlá sí àti gbogbo ọ̀nà dí, bàbá gbìyànjú bágbára wọn ṣe mọ́. Èyàn ò lè ṣe é dáa tán o. Jẹ́jẹ́ bàbá yìí jókòó sáàfin, jẹ́jẹ́ bàbá wa jókòó. Lèmọ́mù yìí náà ló kó àwọn sàtífíkẹ́ẹ̀tì lọ bá bàbá wípé wọ́n lóun ò kí ń sọmọ inú ilé. Sàtífíkẹ́ẹ̀tì òun rèé o, citizenship ní o, ìwá ní o, ẹ̀yìn ní o, ẹgbọ́n sóhun èso ọmọ inú ilé báyìí. Bí sàtífíkẹ́ẹ̀tì ló fi hàn bàbá. Bàbá sì wò ó látòkè délẹ̀ yìí pé à, àwọn èèfún yàn 100 ní o, ọba gbọ́ 100 bí 99 wọn láwọn fún un ni, bí 99 wọn ni wọ́n fún un ni, ọ̀sà paasi ìyẹn sàtífíkẹ́ẹ̀tì. Ẹ já farabalẹ̀ ká gbọ́rọ̀ o. Sàtífíkẹ́ẹ̀tì lọ́lọ́ kó bá bàbá wípé ń lòun fi jẹ́ ọmọ inú ilé Ayílára tó ń fi jórí jìnnà ọmọ, sàtífíkẹ́ẹ̀tì lòun fi púùfù ẹ̀. Bàbá sì wò ó gẹ́gẹ́ bí mo ṣe tẹnu mọ́, sàtífíkẹ́ẹ̀tì tó kó kalẹ̀ yìí o, káwọn bá wò látòkè délé ọ páàsì bí sàtífíkẹ́ẹ̀tì ni. Ń sọ táì sọ làwọn tó jẹ́ mọ̀lẹ́bí ẹ̀ náà dé.
Látàyé ọba tó ti fi joyè làwọn ti mú lẹ́tà wá o, kọ́lé yìí sara wa o, pé àwa kọ́ la bí o. Àwọn náà wá fẹjọ́ sùn. Ọba àtàwọn ìgbìmọ̀ wọn jókòó lórí ọ̀rọ̀, wọ́n ṣètò lórí ẹ̀, wọ́n ṣètò lórí rẹ̀. Irú ẹjọ́ yẹ àlérí dáńbí. Ṣé bó ní ìdílé Ayélujára ló ti wá? Ṣé báwọn bàbá rẹ̀ ó ní ẹ ọ̀yá àti ẹ̀yìn ẹbí àtòun náà, ẹ padà lé, ẹ padà sílé, ẹ lọ sọ ní tùbínùbí, ẹ lọ gbọ́ra yín yé. Gbẹ́ bá gbọ́ra yín yé tán, kó lórí ẹbí kún ó mú un padà bó ti tọrọ bá ti hàn. Ibi wọ́n sọ dé dúró láàfin nìyẹn, gẹ́gẹ́ bá a ṣe ń gbọ́. Ṣùgbọ́n kàkà tí lèmọ́mù ó fi padà kọ́tẹ̀ láwọn mọ̀lẹ́bí lọlé, òun ló gbé baba lọ kóòtù o, torí pé ìfọn rere táwọn èèyàn ń sọ ni pé ọba ló gbé lèmọ́mù lọ kóòtù ló fẹ́ yọ lèmọ́mù lóyè. Rárá o, àárín tí mo fẹ́ kílíà dáadáa fún wa nìyẹn, kó yé wa o, ká má ṣẹ lọ́hùn o, ká má fi ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́, ká má fi wọná jáànámọ̀ o, ká má fi wọná jáànámọ̀ lọ́rùn o. Ìmáàmù gangan ni ló gbé ọba lọ ilé ẹjọ́. Ìmáàmù gangan ló pe ẹjọ́ wọn lẹ́sùn oríṣìí mẹ́ta ńlọ́kà sí baba lọ́rùn àtàpèrè. So tọ́pọ̀lọpọ̀ ń sọ ni pé ọba ló fẹ́ yọ lèmọ́mù, ọba ló gbé lèmọ́mù lọ ilé ẹjọ́. Ọba ò gbé lèmọ́mù lọ ilé ẹjọ́. Wọn ò fẹ́ gbé lọ ilé ẹjọ́ débi pé wọn ò gbé lọ ilé ẹjọ́, wọn ò gbé lọ ilé ẹjọ́ rárá. Lèmọ́mù ló gbé ọba lọ sí ilé ẹjọ́ tí wọ́n lọ ka ẹ̀sùn mẹ́ta lóríṣiríṣi fi kọ́ baba lọ́rùn. Lára rẹ̀, tí n bá ṣe mistake o, wọ́n ló sọ pé ọba kọ́ ló fi oúnjẹ ààfin, kọ́ ló fi oúnjẹ oyè lèmọ́mù, pé ọba kọ́ ló ní mọ́ṣáláṣí, ipò òun èsì ṣe olóyè ààfin. Bẹ́sà ṣe kàálẹ̀ bí oríṣi mẹ́ta nìyẹn. So òun ló pe bàbá wa His Imperial Majesty Ọba Afọlábí Ọláoyè Ọládùnní Ghandi Òrùmọgẹ́gẹ́ kẹta. Lèmọ́mù ló pè wọ́n lẹ́jọ́, lèmọ́mù ló gbé wọn lọ ilé ẹjọ́, tẹ́jọ́ sì wà ń bẹ̀dì sí i. So kìí ṣe pé ọba ló gbé lèmọ́mù lọ ilé ẹjọ́, torí pé àwọn àrékèrèkè kan wáyé. Ẹ má bínú o, ẹ má bínú o, ayíkọ́ ọ̀tún ayíkọ́ òsì o, ó lóun ń bẹ ọba. So gbogbo àrékèrèkè yìí, á wà lérò wípé ọba ló gbé lọ ilé ẹjọ́ tí ń bẹ̀bẹ̀. Ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run fa wa mùsùlùmí, pàápàá jùlọ ẹ̀yin àfa wa, ẹ̀yin ìmáàmù, ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run fa. Ó gbéyàn lọ ilé ẹjọ́, ẹni tí ó ṣẹ̀ ọ́, tí ó rò ẹ́, ó gbé lọ ilé ẹjọ́, ó sì ka ẹ̀sùn bí oríṣi mẹ́ta wọn lọ kà sí lọ́rùn. Dìsín yóò tí fi bàbá yìí kalẹ̀, ó gbé lọ ilé ẹjọ́, ó sì ń bẹ̀bẹ̀ kí bàbá ó dáríjì ọ́. Ah, la ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Ibo lẹ́ ń bẹ́sìn Islam yìí lọ? Ibo lẹ́ ń bẹ́sìn yìí lọ gan? Ibo lẹ́ ń bá ẹ̀sìn yìí lọ gan? Kò tiẹ̀ wá yí òǹkálukú mọ́. Ẹni tó jùyàn sí inú sẹ́ẹ̀lì, tó tìyàn mọ́lé, títì tó ń pariwo pé òun ń bẹni tóun tì mọ́lé, ṣé bó ṣe wàhálà máa wà o. Ìwọ ló ti lọ ló gbéyàn lọ ilé ẹjọ́, ó tún wá ń pariwo kún ọbọ̀ ọbẹ̀ ni tó gbé lọ ilé ẹjọ́, tó yọ ẹjọ́ lọ́rùn rẹ̀. Ó tún wá ń pọ̀ bẹ̀bẹ̀ kún ọbọ̀ ọbẹ̀ ọbẹ̀ lọ́sàn-án, ọbẹ̀ láàárọ̀. Ìwọ ló sì gbéyàn lọ ilé ẹjọ́, ló tilẹ̀kùn mọ́, ló mú kọ́kọ́rọ́ dání. Ah! Ọlọ́run kó ṣàánú ẹ̀sìn Islam yìí o. Ọlọ́run kó ṣàánú wa, kó ṣàánú àwọn àfáà wa yìí o. Ọlọ́run kó ṣàánú àwọn lèmọ́mù wa o. Kò wá sí lèmọ́mù kán ní pàtó, ó sì wà kọ̀pọ̀ ni. Àwọn kàńdà lọ́pọ̀ jù, àwọn alákatakítí lọ́pọ̀ jù tọ́wọ́ bá bàbá yìí sọ tí ń jó títọ́, tí ń jẹ́ òdodo. Gbogbo wọn wá ń gbè sẹ́yìn rọ. Èèyàn tí yàn mọ́lé ní tí wọ́n ń pòun bẹ́ẹ̀, ibi kí wá ní ń bẹ́ẹ̀ fún. Ó tìyàn mọ́lé, kọ́kọ́rọ́ dẹ̀ wà lọ́wọ́ ẹ, ò rẹ̀ sí sílẹ̀.
Ó wá ń pariwo lórí íńtánẹ́ẹ̀tì pé ọbẹ̀ iná làwọn èèyàn wá ń rí, wọ́n wá ń lérò wípé ọba ló gbé lèmọ́mù lọ kóòtù. Àwọn àárín yẹn mo fẹ́ clear fún wa o, kó yé wa dáadáa o, ká bẹ̀rù Ọlọ́run o. Bàbá yìí wá ń lo ọgbọ́n àrékérekè yẹn, lèmọ́mù, ọgbọ́n àrékérekè ni wọ́n ń lò. Ìwọ ló dé bàbá mọ́lẹ̀, ìwọ ló sì ń pariwo, ó sì ń bẹ̀ wọ́n pé kí wọ́n jọ̀ kún kí wọ́n dáríjì ọ́. Ah, ibi ẹ̀ ń bẹ́sìn yìí lọ́gbọ̀n òtí ẹ̀ wá yéèyàn. Ẹ̀kọ́ rere wo la fẹ́ kọ́ lára arúwà báyìí? Ẹni tó tìyàn mọ́lé, tó tì ìta, tó mú ọkọ́rọ́ dání, tó fi pamọ́, tí wọ́n ń kígbe fún gbogbo aráyé wípé ẹ bá òun bẹ́ẹ̀ kọ́ dáríjì òun o, ó sì ti tì í mọ́lé. Ẹ̀kọ́ rere wo la fẹ́ rí kọ́ńbẹ̀ báyìí? Gbogbo ohun tí ọ̀pọ̀lọpọ̀ yín ń kà jáde nú alukuran, ń tẹ́ ń kà jáde nú àdìtì, ń tẹ́ ń kà jáde nú àwọn tírà yòókù, kìí ṣe ìwà yìí gẹ́lẹ́ ní bẹ lọ́wọ́ gbogbo yín, kìí ṣe ìwà yìí lọ́wọ́ lọ́wọ́ yín. Ẹni tí ó bá wá súnmọ́ lu Ògbómọ̀ṣọ́ kó gbá rìsáàtì lórí tí ń ṣẹlẹ̀ gangan, ẹ máa wá bú ọba Ghandi, ẹlòmíì máa ṣépèlé wọn. Ah, hey, bó la wá pẹ̀lú eléyìí? Ní sábà ń sọ̀rọ̀ nípa ìmọ̀, tá à ń sọ̀rọ̀ nípa ìmọ̀, ẹ lóun ló nímọ̀ jù, ọkà gbogbo òwe ọgbà pòfẹ́sọ̀, ọkà gbogbo kéwọ́ ọgbà pòfẹ́sọ̀, táwa nírú ẹni bí ọmọ ti ń ṣe ni. Àárín yẹn mo ní kí n wá kí n clear fún wa o. Bàbá wa ọba Ghandi kọ́ ló ti lè mọ́mù mọ́, ló gbé kọ́ lè mọ́mù lọ kóòtù o. Àwọn kọ́ ni wọ́n pe ẹjọ́ o. Ẹni tí ó bá yé kó yé dáadáa. Ẹni ó bá fẹ́ comment, ó comment sábẹ́. Àwọn tí ó dá lóhùn wà ńlẹ̀, tá a dàrẹ́ tiẹ̀ sáwọn tí ó máa gba èsì lọ́dọ̀ wọn. Torí ibi táyé yìí ń lọgun òye wa, ibi ẹ̀ ń bẹ́sìn Islam yìí lọgun òye yàn. Ìgbò gbéyàn lọ kóòtù, tó ka ẹ̀sùn mẹ́ta oríṣiríṣi lọ́rùn, tó wá ń sọ jáde lórí mọ́mbà rí pé kí wọ́n bọ́ ọbẹ̀ ẹ́, ìwọ náà ń bẹ̀ ẹ́ lọ́ńdọ̀bálẹ̀ sọ́tún, lọ́ńdọ̀bálẹ̀ sósì, gbogbo èèyàn wà á lérò wípé ọba ló gbélé mọ́mù lọ́lé ẹjọ́. Ní tó túmọ̀ sí nìyẹn. Ìní ń jẹ́ káwọn ọmọ jáde ká máa sọ tí ń lọ fáwọn èèyàn. Iṣẹ́ tọ́lọ̀ ń bí àwa nìyẹn o. Ká máa fi tí ń jò títọ́, ká máa fi tí ń jẹ́ òdodo, bí nǹkan ṣe ń lọ, ká máa tú síta, ká máa jẹ́ kí gbogbo èèyàn mọ̀. Ara àwọn ọgbọ́n àrékérekè tí lèmọ́mù yìí ń lò nìyẹn. Ó tìyàn gbígbè yẹn tìyàn mọ́lé ni, tó mú kọ́kọ́rọ́ dání, ó wá ń sọ fún gbogbo aráyé pé tọ́ ẹ bá òun bẹ́ẹ̀ o, náà ni mò ń bẹ̀ yìí o, ẹ̀yin náà ẹ bá mi bẹ́ẹ̀ kó fi mí lọ́rùn lẹ̀ o. Ìwọ ló sì tì í mọ́lé, ìwọ ló tì í mọ́lé. Ń fi yé wa sí pé ìwọ ló gbé baba lọ kóòtù, ìwọ ló ka ẹ̀sùn bíi méjì mẹ́ta sí baba lọ́rùn. Ọba Ghandi kọ́ ló gbé ìmáàmù lọ kóòtù. Ọba Ghandi kọ́ ló ka ẹ̀sùn sí lèmọ́mù lọ́rùn. Lèmọ́mù pẹ̀lú àwọn ìdílé rẹ̀ ni wọn ò gbọ́ra wọn yé. Lèmọ́mù pẹ̀lú àwọn ìdílé rẹ̀ ni wọ́n ń sọ wípé àwọn ìdílé ní kì í sọmọ àwọn, òun lórí jìnnà ọmọ ni wọ́n. Bàbá ní ẹ lọ yanjú rẹ̀ ńlé. Àwọn mọ̀lẹ́bí Ayílára àwọn padà sílé nírètí wípé lèmọ́mù náà ń bọ̀ wá, wọ́n jọ jókòó rántébù. Ọ̀nà wo lọ́gbà tó fi tan mọ́ wa? Ọ̀nà wo lọ́gbà tó fi jọ́mọ wa? Wọ́n jọ sọ kó ti tọrọ fojú hàn. Lèmọ́mù ọ̀bá wọn lọlé, kóòtù lòún lọ lọ́lọ́ pé bàbá ọba Ghandi àtàkùrẹ́ sọ̀hún lẹ́jọ́, tí wọ́n fi ń yé wa wípé ó ní ọba kọ́ ló ní mọ́sálásí, pé ààfin Ṣọ̀ún kọ́ ló ní mọ́sálásí o, pé ọba kọ̀sì kọ́ ló fi ń jẹ oyè gẹ́gẹ́ bá a ṣe ń gbọ́. Pàápàá jùlọ òun ò kí ń ṣe olóyè nínú ààfin gẹ́gẹ́ bá a ṣe ń gbọ́. Ẹwà rí yẹn tó ní jẹ́ káwọ́ ọmọ nà ń bẹ́ẹ̀, ká máa fọ́, ká máa fi á máa fọ́ yẹ́bẹ́yẹ́bẹ́ ní tí ń jó òtítọ́, tí ń jó òdodo, ká máa fi hàn àwọn èèyàn, ká má jẹ́ kẹ́nìkan sì wá lọ́nà o, ká má jẹ́ kéèyàn sì wá lọ́nà. Ẹ̀yọ ọ̀rọ̀ tó sì wà ńlẹ̀ yìí.
Ẹ gbàgbé wípé lèmọ́mù ní mí, lèmọ́mù lòun, àáfàá ní mí, àáfàá lòun. Ẹ̀yin lẹ ní òótọ́, òdodo lọ́lọ́run fẹ́. Ẹ̀yin àáfàá náà lẹ́ ń kígbe rẹ̀ pé òtítọ́ àtòdodo ilẹ̀ fi ń ròyìn Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Ẹ̀hẹ́n, ẹ wá proof rẹ̀, ẹ proof ẹ̀ báyìí. Kì í pọ̀ kó dùn sí ń báyìí lọ́bì oge. Á tún máa bọ̀ wá, á tún máa padà wá láti tún máa fún wa ní bí nǹkan ṣe ń lọ.